Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ire lónìí o, orí èmi àfiré. Ire lónìí o, orí ẹ̀yin àfiré. Ire lónìí o, orí àwa àfiré. Ire lónìí o, orí èmi àfiré. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àìkú balẹ̀ ọrọ̀. Mo ní orí èmi àfiré. Mo ní kíre ó bá mi gbélé, kọ́lá ó bá mi gbélé, àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó bá mi gbélé, àlàáfíà kó bá mi gbélé, ohun rere gbogbo tí wọ́n ń gbáyé ṣe kó bá mi gbélé ayé. Ire lónìí o, orí èmi àfiré. Bí mo ti ń jáde lọ, ire ni kó máa bá mi lọ. Mo ní bí mo ti ń padà bọ̀ wálé, ire ni kó máa bá mi bọ̀. Mo ní ohun gbogbo tí mo bá dáwọ́lé, ire, ire, ire ni kó máa yọrí sí. Ire lónìí o, orí èmi àfiré. Ire, ire, ire lónìí, ire ni mo pè. Ire, ire kó bá mi gbélé, ire kó bá mi sùn, ire kó bá mi jí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá tá a ti jọ bọ́ sórí ètò lóòrè ní, ire kó bá yín sùn, ire kó bá yín jí, ire kó bá yín ṣe ohun gbogbo pátápátá tẹ̀ bá dáwọ́lé. Bẹ́ẹ̀ tí ń jáde lọ, bẹ́ẹ̀ tí ń jáde bọ̀, àfi ire. Mo ní bẹ́ẹ̀ bá kanlẹ̀kùn, ire ni. Bẹ́ẹ̀ bá ṣílẹ̀kùn, ire ni. Bẹ́ẹ̀ bá dijú, bẹ́ẹ̀ bá sùn, bẹ́ẹ̀ bá jí, ire ni. Nítorí pé orí ire òun náà báyìí, òun ni tèrè ire. Ire náà ni kó máa bá gbogbo wa jí, ire ni kó máa bá wa sùn pátápátá. Gbogbo ibi tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní, kí máa fi yẹn náà, kí máa fi ṣe yín pẹ̀lẹ́, kí máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ẹ̀yà Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀, bí mo ti ń kí yín náà lá máa kí ọba àwọn ọba, lá máa kí arúgbó ọjọ́, àgbàlagbà oyè, àdàgbà mọ́ tẹ̀pa, àdàgbà mọ́ pààrọ̀ oyè, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Bí n bá ti dé ń pé èmi lọmọ bàbá àgbàlagbà, bàbá mi ló ba lórí ohun gbogbo, bàbá mi náà ní sọ̀rọ̀ tẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ gbìn. A gbọ́dọ̀ gbọ́. Ẹ ò bàbá tèmi náà ni mò ń ké sí yẹn náà rèé. Mo ti ṣe kí bàbá mi, tí mò ń kí bàbá mi, tí mò ń kí, mò ń sọ fún wa wípé ẹ tún kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Èmi àti èkejì mi náà la jọ dé sórí ètò. Ẹ ǹlẹ́ ìyá wa.
Ètò ìjíròrò òwúrọ̀
ló tún gbòde. Ètò yìí ló yín ládùn, ṣẹ́ ẹ gbọ́. Ìjíròrò òwúrọ̀ ló yín ládùn ó jàre.
Ètò tó ń
kọ́ni lọ́gbọ́n, ó fúnni lóye, ó ń gbàṣà lárugẹ o. Ètò ìjíròrò òwúrọ̀ ni ètò yìí ló yín ládùn,
ṣẹ́ ẹ gbọ́.
Ìjíròrò òwúrọ̀ ló yín ládùn ó jàre.
Gbogbo ẹ̀ ló pé síbẹ̀.
Ó pé o, bẹ́ẹ̀ ni.
Ata tó, Iyọ̀ dùn.
Iyọ̀ dùn. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ń wá àwọn ọ̀tọ̀kùnlú lórílẹ̀‐èdè àgbáńlá ayé yìí, wọ́n wà níbí. Àwọn amòye tó mọyún ìgbín ìkarahun, à ń gbé wọn wá síbí.
nínú
Àwọn gbajúmọ̀, gbajúgbajà lórí ètò yìí ni. Àwọn olóṣèlú lórí ètò yìí ni. Àwọn olóṣèré, amúlùúdùn, amáyédùn lórí ètò yìí náà ni. Kí lẹ wá ń wá káàkiri?
Ó sú mi.
Kábọ̀ nítorí gbogbo ọjọ́ lẹ fi máa gbádùn.
Bẹ́ẹ̀ ni, láti ọjọ́ Àìkú.
Títí dọjọ́ ajé gbáko. A fàwọn ìránṣẹ́ Ọlọ́run sí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run o, Mùsùlùmí ni o, Kìrìsìtẹ́nì ni o, ẹlẹ́sìn àbáláyé ni o.
Bẹ́ẹ̀ni. Kálukú ló lọ́jọ́ tiẹ̀.
Ah, Olúwa ò mà wá ṣe é o, tó wá fi gbogbo àwọn nǹkan yìí tó fi kẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ méjì belenja yìí náà ló wá ń gbọ́wọ́ wa dán nǹkan wò.
Kí la dá kí la dá mọ̀?
Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jàre.
Pé kíni? Ká jẹun ká yí táyà.
Ká máa mọ nǹkan kan jù bẹ́ẹ̀ lọ.
Kí ọ̀rẹ́ mi tún fi kíní ṣe.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin wà ní àwọn apá ibì kan tó jẹ́ wípé bóyá alẹ́ lẹ wà, àbọ̀sán lẹ wà, apá ibi tẹ́ ẹ yí sí nìyẹn. Bí Elédùà ṣe dá ọba àrà oníṣẹ́ ìyanu nìyẹn.
Ọba àrà ni, ọba àrà.
A kú dédé àsìkò yìí. Ìjíròrò òwúrọ̀ lákọ̀tun tún leléyìí tó gòrí afẹ́fẹ́ tó wọlé tọ̀ yín wá gbẹ́lẹ́. Tẹ mọ̀ pé tẹ bá ti rọ́lá, ẹ ti ráyọ̀.
Ẹ ti ráyọ̀.
Tẹ bá ti ráyọ̀, ẹ ti rọ́lá.
Ẹ ti rọ́lá.
Bẹ́ẹ̀ ṣe ń rí ọlá, bẹ́ẹ̀ ṣe ń ráyọ̀, ire wá ń wọlé dé, ọlá ń wọlé dé, ohun gbogbo wá ń wọlé dé bá yín.
Mo ti rọ́lá, mo ti ráyọ̀. Hallelujah.
Ẹ láṣẹ Èdùmàrè, gbogbo ire tẹ́lẹ́dùà ti sú lówùúrọ̀ ọjọ́ òní yóò bá yín kalẹ̀, yóò sì bá wa náà kalẹ̀. Ẹ ǹlẹ́ lẹ́ẹ̀dẹ̀, ṣe dáadáa la jí.
Àmín Ọlọ́run.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ tòní ní àkọ́tún nílé iṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ìgbé ayé tó rọrùn lórí Star Times channel 132 television station, Kaftan TV Yorùbá.
Tó rẹwà. Yorùbá. Yorùbá.
Ibẹ̀ lẹ ti máa máa rí wa ní gbogbo ọjọ́ lówùúrọ̀ kùtùkùtù kùtùkùtù. Àjúbà Ọlọ́run, àjúbà èèyàn, àjúbà gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá, gbogbo àgbààgbà Yorùbá, ládéládé, lọ́balọ́ba, níjòyè níjòyè, gbogbo àgbààgbà tí ò fẹ́ kí èdè, àṣà àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá ó parun, gbogbo yín pátápátá la kí. Ẹ tún jẹ́ ojú wa ṣe lónìí. Bẹ́ẹ̀ náà la júbà gbogbo àgbààgbà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Bàbá mọ́nímọ́ní, yèyé mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, gbogbo yín la tún kí ní wákàtí tá a wà yìí. Ẹ jẹ́ ojú wa ṣe láṣẹ Èdùmàrè. Ọ̀já tí ẹ fi ń pọ̀n wá báyìí kò ní jábọ́ lójijì, a ò sì ní jọra wa lójú láṣẹ Aláwùrábí. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbó gbógbó gbógbó mọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ́, ọmọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní. Dúdú Yẹmí lorúkọ bàbá mi lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi láya wọn ló mú Èkìtì, àwọn Adéyẹmọ ní ẹ kú ìtọ́jú mi. Ìyókù wọn bàbá ọkọ mi lúkàlùkà. Ẹ wá mú kàlẹ́ owó, ẹ mú tọmọ, ẹ mú ta ìkú baálẹ̀ ọ̀rọ̀ lọ́jọ́ tòní, kẹ́ tún jẹ́ ká jọ bomi ọgbọ́n mu nínú akoto ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ẹ máa bá wa ká, ẹ máa bá wa bọ̀.
Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣí wa létí lóòrè ní lórí ètò ìjíròrò òwúrọ̀. Ó náà la máa pe àkórí ẹ̀ ní sùúrù bàbá ìwà. Sùúrù ó dà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé a kì í fẹ́ ṣe sùúrù ní gbogbo ibi tá a bá ti bá ara wa.
Ó nira. Ó nira.
Ní gbogbo ọmọdé, bóyá kí n tí ẹ sọ pé àwùjọ tá a wà wà nísìnyí.
Sùúrù ti sọnù.
Ah, sùúrù sọnù, ayé ń kánjú.
Rush rush ni.
Ah, ah.
Orúkọ ayé tá a wà ń sìn gangan ló dá yẹn o. Ayé ń kánjú.
Ayé ń kánjú, kí ló dé? Ayé ò ṣe sùúrù mọ́. Hey, lédè tí àwọn bàbá wa dẹ̀ sọ wípé sùúrù ló dáa jù. Gbogbo ibi tá a bá ti bá ara wa pátápátá, ká ní ìwà onísùúrù. Ká mú sùúrù nínú gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá. Nínú gbogbo ibi tó bá ká wa mọ́. Sùúrù ó dáa nínú ìwà ẹ̀dá. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ṣe sùúrù, òun ló máa ń mú wa lọ kó sí oko ìparun. Bóyá ìwọ ń wọ́kọ, o ò tí ì rọ́kọ, wọ́n á sọ pé, "Mo ti pé 30 o, mo ti pé 35 o."
Ó ti pẹ́ tí mo ti ń bá ẹ sọ̀rọ̀, ó ti pẹ́ tí mo ti ń toast ẹ.
Ní ẹnìkan bá ṣẹ́wọ́ sí ẹ pé, "À, má worry, ṣèbó kọ́ ló fẹ́, màá mú ẹ dé ibi tí wà á ti rọ́kọ."
Èmi náà wà Kó ṣáà ti rọ́kọ ńgbà tó jẹ́ pé ìwọ náà ṣáà ń pariwo kí tí ẹ rọ́kọ. Kí n ṣàkọ̀rọ̀kọ kan ṣá.
Mi ì lè ṣe sùúrù mọ́ o. Màá mú ẹ dé ibi tí wà á ti rọ́kọ, màá gbégbèkúgbè lé ẹ lọ́wọ́. Bóyá ìwọ dẹ̀ wá nílé ọkọ ọ̀hún, tọ́rọ̀ ò tí ì bá kọ́bọ̀ ńbẹ̀, nǹkan ò tí ì dùn, kò tí ì ta lẹ́nu.
Yẹ́rí yẹ́rí.
Ah, Mi ò sí ní sùúrù lérè. Ọlọ́run ṣògo ni gbogbo nǹkan tí ò ní ìtumọ̀ ló lọ ń kojú bọ̀ nítorí pé ò fẹ́ ṣe sùúrù lérè. Ìwọ bá lé ilé gan tó jẹ́ pé kò tíì tóra wọn, ó sì ń fà á kò tíì tó. Apá ibi tí a fẹ́ dúró sí lénìí rèé nípa ọ̀rọ̀ sùúrù tá a mẹ́nu bọ̀. Ó sì ń fà á kò ì tó, ó wá ní ò lè ṣe sùúrù mọ́. Ó fẹ́ rèé tojú bọ ohun tí ò ní ìtumọ̀. Ògùn owó ló kù tó fẹ́ lọ ṣe. Yahoo plus plus. Òun ló kù tó fẹ́ ra wọlé. Ẹ jọ̀ọ́.
Kò tí ẹ sọ gbọ́n kan tá a fẹ́ dá sí i. Torí èèyàn tí ò bá ní sùúrù kò sígbà tí ò ní fọlọ́fọwọ́ ẹ̀ fa jọ̀gọ̀dì.
Fa ìfàkúfà.
Inú mi dùn pé ńgbà tó analyse ẹ̀, òun wọ́kọ̀ rọ́kọ̀, òun wọ́mọ, òun wọ́mọ kíní kan ní sùúrù. Bá a ti ń fọn rere pé ká ní sùúrù tó yìí, kò ṣe pé a ní sùúrù yẹn kò ṣàjókòó kó máa wò bí MUMU.
Bí dọ̀bọ̀dì yẹ́sà.
Nínú ìgbésẹ̀ sùúrù yẹn náà ló ti nílò àti máa gbé àwọn ìgbésẹ̀ akin.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn ń ṣiṣẹ́ akin pẹ̀lú sùúrù àti ìtọ́ni Ọlọ́run.
Ṣé o mọ̀ wípé, fún ọ̀rọ̀ tó ń sọ ni o, tí èèyàn bá ní sùúrù, gẹ́gẹ́ bó ṣe sọ pé a sọ pé kí ẹ gbọ́wọ́ lọ́wọ́, kí ẹ gbẹ́sẹ̀ lẹ́sẹ̀, kí ẹ wá jókòó, kí ẹ ní mo ní sùúrù. Ṣùgbọ́n ẹni tó bá ní sùúrù, bó ṣe ń sọ, tó ń ṣèṣe akin pé, kíní yìí o, Ọlọ́run jọ̀ọ́ tó mi lọ́wọ́ o, kíní kan kíní kan o. Àwọn ìṣe akin yẹn a máa ṣe lọ́nà tó tọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò ní sọ pé mò ń wá short cut. Ẹni tí ò bá ní sùúrù ló máa wá short cut.
Wọn náà máa gbégbékúgbélé lọ́wọ́ kíákíá ládẹ́gbàá.
Ah ah.
Á ti wò pé ohun tóun wá kiri láti jọjọ́ ilé léyìí.
Wíríwírí ni.
Before you know it, á bẹ̀rẹ̀ sí ní kábàámọ̀. Sùúrù tí ò wá nìyẹn, á wá jẹ́ ẹkún títí di ọjọ́ alẹ́ fún.
Ẹkún ọjọ́ alẹ́.
Tó máa máa rò pé, ah, ká lóun dẹ̀ ti mọ̀, kóun má ṣe báyìí.
Ẹkún ayérayé. Kóun ti ní sùúrù.
Ká má gbàgbé pé kò sí nǹkan tó dáa tó rọrùn. Ó dàbí pé ègún tá a jẹ tí àwọn bàbá wa Ádámù, Éfà àti Ádámù látọ̀dọ̀ Ọlọ́run nìyẹn láti Pé kò sí nǹkan tó dáa tó rọrùn.
Ẹ jẹ lọ́dọ̀ Uncle Éfà.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá rò pé, ah, lágbájá kò lórí méjì náà ń kíní kan, ó yọ ọ̀nà tí là fún, ó ti ṣe tán, ó ti rọ́kọ, ó ti ṣe gbá, ó ti ṣe àdìtú l'Elédùmarè. Ọ̀rọ̀ àdìtú ni tó ó lè jẹ́ pé ìyá ẹ̀ ti ṣe àwọn nǹkan lẹ̀ fún, àbí bàbá ẹ̀ ti ṣe àwọn nǹkan lẹ̀ fún, àwọn sacrifices kan ti wà tó ti ṣe nílẹ̀ fún. Ó dẹ̀ lè jẹ́ pé ó kàn wù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Torí ìwé ọ̀rọ̀ ẹsẹ̀ Bíbélì kan sọ pé èmi yóò ṣàánú ẹni Agbàlejò kan lọ́kàn tó ní Bíbélì gan sọ pé òun yóò ṣàánú fún àwọn tí wọ́n tóun yóò ṣàánú.
Dáadáa. Bẹ́ẹ̀ni, fún àwọn tí èmi ó ṣàánú
Ẹni tó bá wọn Ọlọ́run ló máa ṣàánú fún, tó bá wù ẹ́ jókòó kalẹ̀. Kò máa re ẹyàn tó bá ti pè é pé Olúwa ṣàánú fún mi.
Bẹ́ẹ̀ni.
Lára àánú yẹn òun ni sùúrù wà, lára ẹ̀ ní ìgbìyànjú wà, lára ẹ̀ ní ìgbìyànjú akọni ó wà, gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ pọ̀, ló ṣiṣẹ́ pọ̀ mọ́ra wọn. So, kò sí nǹkan, sùúrù máa ń tún nǹkan ṣe ni.
Ṣiṣẹ́ pọ̀ fún dáadáa. Bẹ́ẹ̀ni. Sùúrù, àwọn bàbá mi wọ́n pé ó lè ṣe òkúta jiná.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tí a bá ti mú sùúrù, nígbà tá a bá mú sùúrù, ẹni tó mú sùúrù, á lẹ́mìí tí ń ké pe Ọlọ́run pé Ọlọ́run, ìwọ nìkan ni mo gbójúlé, bá mi ṣe tèmi.
Bẹ́ẹ̀ni. Olúwa, mo tún ti dé o. Má dojú tì mí.
Nígbà tó sì ti mọ̀ pé mò ń bọ̀ Ọlọ́run gbà mí, ó lè má yá kíákíá. Ṣùgbọ́n tó o bá ní sùúrù, wàá mọ̀ pé ó máa dé.
Ah, nígbà tó bá dé, wàá wá gbàgbé gbogbo ìyà tó ti jẹ.
Tó ti jẹ.
Orin bàbá wa kan, Dípọ̀ Ṣódípọ̀. Ó ní Bọ́lá bá dé, kò sẹ́ni tí ó lè Nígbà tó bá yá tọ́lá mi bá wá máa wọṣọ
fẹ́ lá. Tọ́lá ẹ bá bẹ̀rẹ̀ sí ní dé, bẹ́ẹ̀ ni ò jìyà
rí. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ní Ọlọ́run pàápàá ó dẹ̀ fi gbàgbé sí ìyà, ó fi gbàgbé sí òṣì.
Ah.
Nítorí ní kété kíní ẹ bá ti dé báyìí, wàá sì ti sáré gbàgbé pé o jìyà rí.
tí ayọ̀ yẹn bá dé, Ah. Gbogbo nǹkan ló máa change.
Wàá ti sáré gbàgbé pé ìwọ náà ó fẹsẹ̀ rìn rí.
Tó bá yẹ pé ibi ló ń pa Èèyàn kàn lè máa rántí díẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n kò ní tàyàn lára bíi ti ìgbà yẹn mọ́.
Àbò wà kísà rí. Àbẹ́bí pa ẹ́ rí.
Bó jẹ́ ibi gan ló máa ń pààyàn bí aláìbí kò ṣe nǹkan. Tó gbogbo ẹ̀ bá wá dé tán, ibi ò ní pààyàn mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ohun tó ti rí yẹn gan á yó ẹ.
Bẹ́ẹ̀ni, ayọ̀ gbà ayọ̀ bá ti dé, ayọ̀ á dé.
Ayọ̀ ń kúnnú.
Bẹ́ẹ̀ni. Ẹ ọ́ ẹ lórí ètò ìjíròrò òwúrọ̀ lé ní ìta ọ̀rọ̀ tá a fi ṣíra wa létí, òun náà ni pé Ní gbogbo ipòkípò tí a bá ti bá ara wa, ẹ jẹ́ ká máa ní ẹ̀mí tó ní sùúrù, nítorí pé sùúrù náà ló ń ṣe òkúta jìnnà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn ká lè fẹsẹ̀ rajó. Tá bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò lóore ní fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ọlá Ọ̀nàbàjọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ èkejì mi náà wà ń kalẹ̀ wà dìgbì. Yétúndé Adéyẹmọ.
Ẹ̀yin èèyàn wa, ṣàlàáfíà la bá yín.
Náà lájọ wà lórí ètò lóòrọ̀ èní.
Ẹ kú kalẹ̀.
Ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lóòrọ̀ èní tá a fi máa máa sọ̀rọ̀, òun ni pé ipa tí òbí tó ń kó ní ìgbésí ayé ọmọbìnrin láti tọ́ ọmọbìnrin ní àtọ̀yànjú. Nítorí ní kò pẹ́ kò pẹ́ yìí, a sàmì ayẹyẹ àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin jákèjádò ní gbogbo àgbáláyé.
Girl child.
World Girl Child Day. Ní kò pẹ́ kò pẹ́ yìí. A sì wá ń sọ̀rọ̀ pé ọmọbìnrin, ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ là ń gbà wọlé bí ìgbésí ayé àwọn ọmọbìnrin
bó ṣe dá dáadáa.
Tó ṣe ń da nídàkejì lọ́wọ́ yìí, bó dẹ̀ ṣe ń da náà ní ọ̀nà tó tọ́.
Bẹ́ẹ̀ni.
A wá wò pé kí la ṣe ń ṣe ìtọ́jú ọmọbìnrin tí Ọlọ́run fi máa fún wa tọ́, tí wọ́n ò fi ní sáré di ìdàkudà mọ́ wa lọ́wọ́, tí wọ́n ò fi ní gba oyún ẹ̀gbẹ́ títì.
Àtoyún kọ̀rọ̀ tí ò ṣe é gbé bọ́ta rìn ládùúgbò.
Bẹ́ẹ̀ ni, ìtọ́jú ọmọbìnrin ní agbègbè tá wà yìí, kí la ṣe ń ṣe? Jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí ná. Kí ni ìwọ ṣe rò pé a ṣe lè tọ́jú, a ṣe lè mójútó àwọn ọmọbìnrin ní ìgbà tí wọ́n ṣẹ̀ wà ní kékeré? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ah, ọ̀nà pọ̀, oríṣiríṣi ọ̀nà là ń gbà kí a rántí pé
Bóyá ká sọ pé ká gbé láti, bóyá láti bí ọmọ ọdún 3 sí bí ọmọ ọdún 8 sí 10.
Àti kékeré náà la ti ń pẹ̀ka ìrókò.
Ìrókò.
Torí tó bá dàgbà tán, ẹbọ ni ó máa gbà tá bá ní pé a fẹ́ pẹ̀ka ẹ̀. Àkọ́kọ́, gbogbo àwọn ọmọ náà ni títọ́jú yẹ fún.
Bẹ́ẹ̀ni.
Thank God, a dúpẹ́ pé lórí ètò yìí, a ti sọ ìtọ́jú àwọn ọmọkùnrin pé ká má wò wọ́n ràn pé ọkùnrin náà jẹ́, ọkùnrin náà jẹ́. Tàwọn obìnrin náà ló dẹ̀ dé yìí. Nísìnyí, kò sí nǹkan tọ́mọ obìnrin ò lè dà.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe ń da adájọ́, náà ń di lawyer, náà ń di engineer, náà ń di building contractor, náà ń di politician, náà ń di president.
Bí lọkùnrin ṣe, tóbìnrin ò lè ṣe. Bẹ́ẹ̀ni o. Kí tún shock ẹ, náà ń di márúwá rider.
Bẹ́ẹ̀ ni, wọ́n di márúwá Àti bus rider, ọ̀kadà rider.
Àti bus rider.
Bẹ́ẹ̀ náà ni wọ́n ń di olè.
Àti rọ́kadà o. Àti rọ́kadà rider o.
A wà.
Wọ́n wà ní àwọn apá Ìlú kan.
apá ibì kan. Bẹ́ẹ̀ náà ń di olè, náà ń di Boko Haram, náà ń di hired assassin, náà ń di amugbó, náà ń di cocaine pusher,
Hey, Olúwa o. Bẹ́ẹ̀ ni, dáadáa. Bẹ́ẹ̀ ni. Wọ́n di cultist, náà ń di oríṣiríṣi.
So ó wá kù sí àwa òbí lọ́wọ́ ohun tí a fẹ́ jẹ́ kí wọ́n dà. Ló ṣe jẹ́ pé láti kékeré yẹn
láti gbọ́dọ̀ máa mójútó wọn.
torí pé ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá tiwa tí wọ́n rí wa mú mọ́lẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé à ń sọ pé ayé dúdú nígbà yẹn. Nísìnyí gan ni a wá nílò láti fi ipá kún ipá wa nítorí pé ayé ti dadi. Ó ti yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mọ̀ ńgbà yẹn táwọn òbí wa gan ò rí, tó jẹ́ pé alójú dúdú.
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀ àwọn ìyá wa sì ṣe akitiyan.
Wọ́n ṣàkitiyan.
Nísìnyí, double your effort ni fún àwa òbí nísìnyí láti lè tọ́ ọmọ obìnrin.
Bẹ́ẹ̀ ni, nítorí pé láti gbogbo apá ibẹ̀ yẹn náà la ṣe máa mẹ́nu dé léni, bí nǹkan tó sọ pé double your effort ni. Torí ayé ìgbà tá àwa ń dàgbà, ó sì rọrùn fún àwọn òbí wa díẹ̀díẹ̀ láti lè rí wa tọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí àwa exposed sí a lot of things tí àwọn ọmọbìnrin, àwọn ọmọ Ọmọ ọdún 3, wọ́n ti wà exposed.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ọmọ mi ti gbé fóònù.
Ọmọ ọdún 3 tó ti mọ fóònù tẹ̀, tó ti ń lọ YouTube.
Òun náà mo ń sọ. Ibi tí ọmọ ọdún 3 mi ti gbé fóònù yẹn tó ti ń tẹ̀, ló ti ń wo cartoon lórí YouTube.
Àwa ń rá ń gbà yẹn.
A jábọ́ sí ibi tí wọ́n ti ń ṣe porn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ lọ́kọláya tí wọ́n jọ ń ṣe ìbálòpọ̀, ó lè jábọ́ síbẹ̀. Ọmọ tó bá wà inquisitive, á wò pé kí ìyá àti bàbá ẹ̀ tó tún wá wò pé kí lọmọ yìí ń wò, ó lè ti wo bí 30 ìṣẹ́jú.
Kí ló ń ṣe yìí?
A máa wò pé kí leléyìí, kí leléyìí, kí leléyìí, kí leléyìí. Tóun náà bá wò pé kí leléyìí tán, ó fẹ́ practice ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn ọmọ tí à ń bí nísìnyí, wọ́n wà very, very inquisitive.
Lọ́mọ ọdún 3 yẹn láyé ìgbà tí wàá ṣì ń ṣalẹ̀ jẹ́.
Dáadáa. Kò sí ẹ̀rọ, kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ìmí sì ń kó yẹ̀pẹ̀. Àmì sì ń kó ilẹ̀ pa iyẹ̀pẹ̀.
Dèpòdépò YouTube.
Ó sì ń tọ́ yẹ̀pẹ̀ là.
Tẹlifíṣàn gan, wọ́n ò ní jẹ́ a wò ó. Tẹlifíṣàn gan láyé ìgbà yẹn, wọ́n ní guardian control tó jẹ́ pé wọ́n ò ní show nǹkan tó ní ìbálòpọ̀ nínú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn tó máa ṣeré orí ìtàgé, wọ́n ò ní ṣe oníbálòpọ̀.
Ṣé o mọ̀ pé láyé ìsinsìnyí, wọ́n á ti máa ní àwọn movies tí wọ́n ń kọ 18 years sí, ó ti reduce gan.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń kọ 13 sínsìn.
13 sí nísìn.
Wọ́n ti ń kọ 13 sí. Ìmí wọ́n á kọ 14 sí. Ìmí wọ́n á kọ 16 sí.
Láyé òde òní tó jẹ́ pé ọmọ ọdún 10 ó ti ń palẹ̀ mọ́ nǹkan oṣù.
Palẹ̀ mọ́ nǹkan oṣù àbí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù. Wọ́n ti ń ṣe nǹkan oṣù, àwọn ọmọ ọdún 10 ìsìn wọ́n ti ń ṣe nǹkan oṣù. Nítorí pé irú nǹkan tí à ń sọ yìí náà ni láti bí ọmọ ọdún 5, láti bí ọmọ ọdún 7 ni wọ́n ti ń rí nǹkan tó máa mú kára wọn move.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Pé
Ara wọn máa dìde.
Pé ayé kan tún wà lápá bíbà yìí.
Ara wọn á dìde. Wọ́n ti rí ọkùnrin àti ọkùnrin tó ń fẹ́, obìnrin àti ọkùnrin tó ń fẹnu kóra wọn lẹ́nu, tí wọ́n ń fọwọ́ para wọn lára.
Oríṣiríṣi nǹkan tẹ̀ ní social media wá ń tú àṣírí ẹ̀ fún wa.
Wọ́n ti, Àwa bàbá àti ìyá, a dẹ̀ rí pé a nílò iṣẹ́. Ṣé o mọ̀ pé mò ń bá àwọn ìdílé kan wí lọ́jọ́ kan tí a lọ sílé wọn láti lọ ṣàlejò, a lọ kí wọn. Wọ́n dẹ̀ ń wo sinimá ti àwọn òyìnbó àgbéléwò. Àwọn ọmọ ọdún 6, wọ́n jókòó, wọ́n jọ ń wò. Àwọn ọmọ ọdún 7, bàbá àti ìyá àti àwọn ọmọ. Wọ́n dẹ̀ ń ṣe ìbálòpọ̀ nínú sinimá yẹn àwọn òyìnbó. Ṣé mọ̀ pé tán bá ń, kì í ṣe pé wọ́n ń wo fíìmù oníbálòpọ̀ o, ṣùgbọ́n ó bọ́ sí scene tí wọ́n ti máa ṣe ìbálòpọ̀. Wọ́n pa, "Ah, àwọn ọmọ yìí kéré fún nǹkan tí wọ́n jókòó tì yín tí wọ́n ń bá yín wò yìí."
Irú sinimá báyìí.
A ní wọ́n dẹ̀ ń dá mi lóhùn lójú ẹsẹ̀ pé kí ni wọ́n kéré.
Ah, pé wọ́n kéré kò yé wọn. Pé kò yé wọn.
Irọ́ pé kí ni wọ́n kéré, pé wọ́n ò kéré. Ọmọ ọdún 7.
Pé wọ́n ti dàgbà.
Wọ́n ti dàgbà, àwọn jọ máa ń wo, àwọn náà máa ń wo fíìmù.
So pé wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀ nǹkan tó ń ṣe.
Wọ́n ń dá wo fíìmù irú ẹ̀ now.
Ah!
Ìwọ náà lanu ó ṣe há. Ó túmọ̀ sí pé àwa òbí pàápàá,
Ẹ yá agbẹ́nu yín dání.
a lọ́wọ́ ń bẹ̀ tó pọ̀.
Ọlọ́tọ̀ ni.
Irú ọmọ tí ó lọ lẹ́rọ ayélujára tí wọ́n lọ fún excursion.
Lọ́mọ ilé ẹ̀kọ́ kan yẹn.
Ọmọbìnrin kékeré tán ní ọmọ ọdún 10 tí wọ́n ń ṣe kíní kan kíní kan.
Ọmọ ọdún 10 yẹn. Tó ti, tó ti mọ gbogbo ojú àgbákò ayé yìí jó tán.
Ó tún mọ̀ sí pé irú ọmọ yẹn ó ń bá àwọn òbí ẹ̀ wo irú fíìmù yẹn. Wọn ò dẹ̀ bá wí.
Wọ́n ti fi kọ́ ìgbà tó wá yá kò tiẹ̀ wá, ó ti wá upgrade jù wọ́n lọ. Kò tiẹ̀ wá bá wọn wò mọ́.
Dáadáa.
Èyí tó upgrade ju ìtọ́ ń wò lọ, lòun gan tún wá ń wò.
Lòun wá ń ṣe, ah no, practical ni. Àwọn á wá, wọ́n ti wò ó, àwọn á ṣẹ̀ wá lọ practicalize ẹ̀, àbí? Nígbà tí ẹ tí ń bá ọmọ ọdún 7 wo fíìmù tí wọ́n ti ń ṣe ìbálòpọ̀. Òyìnbó gan tó ní kí ẹ wo fíìmù yìí, ó ti kọ síbẹ̀ pé ọmọ tó fẹ́ bá yín wò ó tí ò bá tí ì pé ọmọ ọdún 13 o, ẹ má jẹ́ kó wò ó.
Ẹ gbọdọ̀ gbà láàyè o.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé mi ò mọ̀ bóyá ọ̀làjú la máa pè é lápá ọ̀dọ̀ wa ń bì tí ó ń gba ọmọ tọ́ lọ́wọ́ wa sọ́nà òdì.
Àìlóye tó, ó pẹ̀lú, àìlóye tó pẹ̀lú.
Àwa òbí, à ń wo bí a ṣe lè tọ́ ọmọ láti bí ọmọ ọdún 3 sí ọmọ ọdún 10. Àwọn ọ̀nà wo la lè gba tọ́ wọn? Eléyìí tí à ń mẹ́nu lé lọ́wọ́ lórí pé kí ni àwọn nǹkan tí à ń expose wọn sí. Àwọn nǹkan tó jẹ́ pé fúnra ra wa a mọ̀ pé àwọn ọmọ yìí ò tí ì ní òye tó tó báyìí.
Ọ̀nà pọ̀ gan. Apá ibìkan la ti mú yẹn. A ti wo apá àwọn ohun tó ju ọgbọ́n orí wọn lọ, tí ò tí yẹ kó ọgbọ́n orí wọn gbé, tí wọ́n ń rí, tí wọ́n ń wò.
Tí wọ́n ti ń rí. Ó túmọ̀ sí pé ọmọ tí ẹ bá fún ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Gẹ́gẹ́ bí ọmọbìnrin, ẹ gbọ́dọ̀ mọ nǹkan tó ń wò Lórí ẹ̀.
lórí ibẹ̀. Ẹ̀ àti apá ibẹ̀ yẹn nìyẹn o.
Nìyẹn.
Àti mú apá ibẹ̀ yẹn. Ká wo apá ibi tó jẹ́ pé wọn ò wo nǹkan tí ò da, ìbáà jẹ́ ìbálòpọ̀ ni, ìbáà jẹ́ ìṣe ni, as in act, wọn ò wo lórí fọ́nrán o.
Wọ́n wo nǹkan tó ń ṣara lẹ̀. Wọ́n wo ohun tó ṣe.
Pé wọn ò wo lórí fọ́nrán. Ìbáṣepọ̀ yín pẹ̀lú ọkọ, ìbáṣepọ̀ yín pẹ̀lú ìyàwó, ìbáṣepọ̀ àwa tá a jọ wà nínú ilé, lágbègbè, àwọn ìwà tá à ń wù táwọn ọmọ yẹn ń rí, Tí wọ́n ń rí.
tí wọ́n ń rí.
Tó bá jẹ́ pé ìyá tó jẹ́ pé ẹlẹ́nu belebele ni, tó jẹ́ pé kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí ò lè bú, ṣùgbọ́n tọ́mọ náà bá dàgbà àbí kó tó dàgbà, tó ti bẹ̀rẹ̀ sí
Belebele
ọmọ ní, mo ní ìrírí ni o. Ẹni tá à ń sọ yìí, ẹnu ẹ̀ mú gan.
Ìyá.
Ọmọ ni, ó lè bú òkú kókù jí.
Kábíyèsí Ọlọ́run.
Kò sẹ́ni tí ò lè bú. Ìyá ò kò dá lẹ́kun. Kọ́lọ́ ń fọ̀run kẹ́yà yẹn sí. Ó ní ìyá ò dá lẹ́kun pé ìyá ò rí pé nǹkan tí ò dá ni. Dájúdájú, òun ò sọ fún mi pé bí ìyá òun ṣe rí nìyẹn. Dájúdájú, bí ìyá yẹn ò bá rí bẹ́ẹ̀,
yóò rí bẹ́ẹ̀.
Ká tiẹ̀ sọ wẹ́ngbà tí ò sọ. Dájúdájú pé bí ìyá yẹn ò rí bẹ́ẹ̀, ìyá yẹn ó kún lọ́wọ́ láti máa hùwà èébú, láti máa sọ̀rọ̀ àlùfàǹṣá, láti máa bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni. Ìwà tí ò dáa. Ṣé kí n wá Ṣọ̀kẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ń sọ yìí pé àwọn ìwà tí a bá ń wù gẹ́gẹ́ bí òbí ó ṣe pàtàkì. Kí n má fi fẹ́ ṣọ̀kì ẹ ni pé ọmọ tó ń ṣẹnu belebele yìí kò ṣàdédé rẹ́nu belebele, ọwọ́ ẹnìkan náà ló ti bá.
Ah, ah. Ṣó wá rí, ká má wàá gbàgbé pé tó bá yá, àlọ́ á lọ, àbọ̀ ń padà bọ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn wá ní ọdún kan, èèyàn kan kọ lẹ́tà sí ilé àwọn pé kí wọ́n bá òun sọ̀rọ̀, kí wọ́n wọ̀nù òun pé òun ti máa ń bú èébú jù.
Wọ́n tó gbé jẹbẹtẹ lé òun lọ́wọ́.
Nígbà tọmọ yẹn wá dàgbà, ìyá ẹ̀ ti wá kú. Ó wá ní òun rántí ọdún yẹn tí wọ́n kọ lẹ́tà yẹn sí àwọn òbí òun pé òun máa ń òun bú ṣégè. Ó wá ń rò pé dà kó má lọ jẹ́ pé èèyàn báyìí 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 tóun bú ní ọjọ́ báyìí báyìí báyìí. Ó lóun wá ń wò pé ah, kó má jẹ́ pé gbogbo àwọn èèyàn tóun ti bú gan ló ṣokùnfà condition ìgbé ayé tóun ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣẹ̀ráyé, ṣẹ̀ráyé, òun gan tún wò pé àbí Àbó òun lòun ṣe ọwọ́ àfọwọ́fà predicament òun.
Bẹ́ẹ̀ni. Ká má gbàgbé pé tá a bá jẹ́ ìyá tí a bọ̀wọ̀ fún ọkọ wa, tí a ní ẹ̀mí ìbọ̀wọ̀ lára, tá a dẹ̀ ń train ọmọbìnrin,
Ta dẹ̀ jẹ́ ìyá tí wọ́n lè sọ̀rọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́, tọkọ ò lè sọ̀rọ̀
sọ̀rọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ díẹ̀.
Àwọn ọmọ yẹn náà, nǹkan tán bá rí náà ni wọ́n.
Ṣá mọ̀ pé à ń ba next generation, à ń bàjẹ́, torí ọmọbìnrin yẹn ó ṣe é ṣe generation tó tún máa bí ó tún lọ nílẹ̀ báyìí.
Because nǹkan tóun bá ń ṣe yẹn náà lọmọ tiẹ̀
lọ́mọ tiẹ̀ náà máa ṣe, àfi tí wọ́n bá ráàánú gbà, bí tí wọ́n bá ríyàn kan correct wọn pé à nǹkan kan kọ́ndẹ̀ tó lè ráàánú yẹn gbà, nǹkan ti máa ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti máa bàjẹ́. Bí ẹni tá à ń sọ yìí nsìn tó ń sọ ìrírí ẹ̀ fún wa yìí, ká má gbàgbé pé ọmọbìnrin òun ló tún máa bí àwọn obìnrin míì kalẹ̀, ló tún máa bí àwọn ọmọ míì kalẹ̀.
ọmọ míì tóbìnrin Tọkùnrin.
Iṣẹ́ tí ẹ̀yà tí Ọlọ́run fi obìnrin dá, ẹ̀yà tó jẹ́ pé special breed bí a kà pé bẹ́ẹ̀, tó inú wa lọmọ ń gbé. Obìnrin mi lè bímọ mẹ́fà lẹ́ǹkan.
Dáadáa.
Ta ló mọ ọmọbìnrin tó máa bí ọmọ mẹ́rin, tó máa bí lọ́ọ̀yà, tó máa bí dókítọ̀, tó máa bí politician? Ká má wàá tọ́ wọn dáadáa, ẹ mọ̀ pé ibikíbi ibùkúbi náà ló máa bí lọ.
Devi, àá, kí ló ń sọ Ntọ́ bá fọn sínú kinní kan ní kinní kan máa síta.
Kò ní rí wọn tọ́. Ló ń fọn jáde.
Ọ̀rọ̀ tí a sọ lóore ní òun náà ni pé báwo la ṣe ń tọ́ àwọn ọmọ obìnrin wa sí ọ̀nà tó dáa tí wọn ò ní di ìdàkudà mọ́ wa lọ́wọ́. Ẹ já ṣe báyìí, já dé òkè lọ́hùn náà. Tá a bá padà dé, àwọn apá ibì kan wà tá a fẹ́ wò tí ó ṣe pàtàkì ká wò. Nítorí àìkíyèsára ń gbà mí, ó máa ń pa àwọn ìyá àti bàbá, ó máa ń pa wọ́n, ó máa ń ṣokùnfà ìpalára. Àìkíyèsára lọ́dọ̀ àwọn òbí, ó máa ń fa ìpalára fún àwọn ọmọ. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, ká fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀.
Padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, lórí ètò ìjíròrò òwúrọ̀ la wà, èmi àti èkejì mi. A sì ń sọ̀rọ̀ nípa bí a ṣe ń mójútó àwọn ọmọbìnrin kéékèèké tá à ń bí nísìnyí. Nítorí etí wa ń kún nígboro àwọn ọmọbìnrin tí wọ́n ti jọ ọmọ ọdún 10 lọ, bẹ́ẹ̀ bá rí wọn lórí ayélujára. Èmi àṣì gbogbo ara lẹ̀, ẹ máa béèrè pé jọ̀ọ́, ṣáwọn eléyìí, ṣé wọ́n ní ìyá? Ṣé wọ́n ní ìyá? Ká tiẹ̀ fi bàbá wọn sílẹ̀.
Ká fi bàbá wọn sílẹ̀ pé obìnrin ló nílé. Ṣó wá ò mọ èyí tó pọ̀ ń ta jù ń sìn? Ṣó mọ̀ pé lẹ́yìn pé àwọn ọmọ lọ sí yunifásitì, ifáfitì, tí wọ́n lọ tán, lọ hostel, tí wọ́n ṣe tán, ọmọ mélòó, àwọn mélòó nínú wa ló ń lo ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 nílé ẹ̀kọ́ tí a bá ti parí ẹ̀kọ́ wa?
Ńbo?
Nísìnyí, àwọn ọmọ yẹn
Wọn ò tiẹ̀ ń wálé.
Wọ́n ń kúrò bẹ́ẹ̀ báyìí, ìsídà kan gbalé ọkùnrin lọ àbí kán lọ gbalé. Èyí tó wá pọ̀ jù ní wọ́n lọ ń dá gbalé. Àwọn
Ẹ ṣé ẹnu àwa òbí ò ká wọn?
Èmi ò wá mọ̀ bóyá wọ́n ń sọ pé àwọn ṣì ń kàwé lọ ni o. Torí tó bá wo àwọn ilé kéréje kéréje ní àdúgbò ńsìn, àwọn mini mini flats, wàá rà àwọn ọmọbìnrin tí ò ju early 20s lọ, wọ́n ti ń dágbé, àwọn méjì, àwọn mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin á máa wá wọn wá, wọ́n á máa jáde.
Ó jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ògùn. Ó dà pé àlejò wa kan ló wá lọ́jọ́ kan tó ń sọ fún wa pé àwọn ò mọ nǹkan tí ilé ayé yìí gan tó ti ẹ̀ dì. Ọmọbìnrin 15 years, 16 years, 17 years, wọ́n láwọn ra mọ́tò fún ìyá wọn.
Iṣẹ́ kí ló ń ṣe?
Wọ́n láwọn ra mọ́tò fún bàbá wọn.
Mọ́tò tí bàbá wọn oníkòkò ayé ìgbà yẹn ò rà ńgbà tó wà ní ọmọ ọdún orí ẹ̀.
Inú yín, ẹ̀yin ìyá, inú yín á máa dùn, ẹ máa jójo ìranù káàkiri.
Tí gbogbo wa dẹ̀ mọ bí ìlú ṣe rí, bó ṣe rọrùn tó, ká má sọ nǹkan míì.
Ẹ pera yín, wọ́n pera wọn ní Àwọn tí ń ṣe advertisement lórí ẹ̀rọ ayélujára.
Brand ambassador.
Àwọn tí ṣe ẹjọ́, ṣé owó yẹn ni wọ́n fi ń ra ọkọ̀? Ṣé òun ni wọ́n fi ń ra lé?
Abẹnú ẹ̀ náà kọ́ làwa náà wà.
Ó sú mi, ṣebí iṣẹ́ kan náà yìí náà la jọ ń ṣe. Ẹ̀yin ẹ wá bẹ̀rẹ̀ sí nígbà lọ, ẹ máa jó, ẹ ní tẹ àwọn ọmọ yìí nú pé kí lẹ tún ń ṣe lẹ́yìn iṣẹ́ yìí? Kí ni nǹkan tí, níbo ni ẹ ti ń rówó? Àwọn ọmọ 15 years, àwọn ọmọ 13 years, àwọn ọmọ 17 years, tọkùnrin tóbìnrin. Ẹ jọ̀ọ́, ká ti bí ìṣáná yẹn ká fi kíyèsí ògùn. Nítorí ọmọ 16 years nígbà táwa ń dàgbà, òun wá bó ṣe máa ṣe JAMB, òun wá bó ṣe máa ṣe WAEC, òun wá bó ṣe máa wọlé ìwé gíga.
Tí wàá máa sunkún pò tí ì rí bí wọ̀, páyé ọ̀tá ẹ ti fẹ́ bàjẹ́.
Wàá wò pé gbogbo àwọn ẹtẹ́ ìjọ jẹ́sà wàá wù, gbogbo ọ̀nà ti wọlé ìwé gíga.
Kódà àwọn ìyá wa gan máa sọ fún ẹ pé kí ló ń dùnnú ẹgbẹ́ nǹkan lè òjìṣò. Kí ló achievement ẹ, kí ló ti ọmọ 15 years, ọmọ 16 years yẹn Ní ọmọ yunifásitì, bóyá year one, á pè rẹ̀ ní boyfriend ẹ̀, á gbé mọ́tò 15 million, 20 million wá fún un lọ́jọ́ birthday, a surprise gift.
Bẹ́ẹ̀ni, àwọn ẹgbẹ́ ti wà ní ilé ìwé gíga, wọ́n ti wà ní fásitì.
Àbó rí nǹkan abẹ́ríbi tá a bá yé dé.
Ibi tá a bá yé dé.
A dẹ̀ ń sọ pé àwọn obìnrin, àwa ni iyọ̀ ayé.
Gbogbo wa dẹ̀ ni àwa òbí, ó wọ́ wá látọ̀dọ̀ wa. Ọmọ tó mọ̀ pé tí n bá lọ wá rí àwọn òbí tí wọ́n strict, tí wọ́n ń kọ́ ọmọ láti wà independent, tí wọ́n ń kọ́ ọmọ láti rìn ní ọ̀nà tó tọ́, wọ́n máa ń strict.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ gbọ́, mummy mi burú, daddy mi burú.
Wọ́n máa ń strict.
Ìpáyà gidi ni.
Wọ́n máa ń fún ọmọ ní ìpayà. Ìwọ tó mọ̀ pé okay, tí n bá lọ ṣe ìrìn tí ò da, tí n bá ra mọ́tò, Níbo ni mo fẹ́ gbé lọ?
Níbo mo fẹ́ gbé lọ?
Kí ìyá yẹn kó máa ṣẹ́ gìtà. O ò lè sọ pé àmọ́ mo ti ra mọ́tò fún yín. For where?
O mọ̀ pé ìyá ẹ̀ gan kò ní gba nonsense lọ́wọ́ ẹ̀.
Á béèrè, o mọ̀ pé ó máa béèrè pé níbo ló
Bó ló ti rí. Á dẹ̀ tún fi di kókó délẹ̀délẹ̀. Òun gan náà pé ah ah. Kó tó sọ á nínú ìṣesí ẹ̀ gan nìyá yẹn ti máa mọ̀ pé ah, ní ẹ má bínú, ní ọdún kan, ọmọ tèmi, èmi lè ṣẹlẹ̀ sí. Mo kọ̀ rí pé torí ilé ìwé ìjọba ló lọ ní secondary school, mo kọ̀ rí pé ah, ọmọ tó ti máa jí, tó máa sáré lọ sí school, tí ò ní fẹ́ late assembly. Mo kọ̀ rí pé a máa ṣe yọ̀bọ̀kẹ́. Ah ah. Tó ní wọ́n máa mark register lórí assembly. Ah ah, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Ah ah. Nǹkan kan tí ń ṣẹlẹ̀ mí fún lára. Mo bá ṣe kurukẹ́rẹ́, Kùrùkẹ́rẹ́, mo bá dé sùkúlù wọn, kò kúkú mọ̀ pé mò ń bọ̀. Pé ọmọ yìí, ẹ jọ̀ọ́, ṣé ẹ kì í mark register mọ́ ní Assembly ni?
Register mọ́ ni. Kò kánjú mọ́.
Ah, níyẹn bá ní àwọn ò mark lẹ́nu ọjọ́ mẹ́ta. Ah! Ń ba nǹkan jẹ́ o. Báyìí, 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 kò ń kánjú o, kò ń ṣe o. Mi ì bá lọ sí ilé, mo bá tún lọ dúró síbì kan tó máa gbà kọjá lọ sí school. Mo bá rí tó kọjá, nígbà tó máa kọjá, òun àti lágbóńdókù méjì kan tí wọ́n ga sọ̀sọ̀rọ̀ báyìí.
Ọkùnrin.
Ọkùnrin, ojú wọn báyìí.
Ẹ́!
Ah, mo ní, ó ti yé mi báyìí.
Ó débi ológun gbé sá.
La bá pè, máa bọ̀ o. Ó lọ, àǹtí kan tó wà níbẹ̀ gba gbágbà wo máa lọlé. Tẹ̀lé ẹni yìí, kẹjọ máa lọlé. Lọmọ bá tún lọ straight, ó fẹ́ lọ bá àwọn lágbóńdókù níbi tí wọ́n hide sí. Àfírà ilé lọ bá lọ. Nígbà ọjọ́ kejì, a sinmi, a tún dé sùkúlù. Ọmọ tẹ́ ẹ jọ rìn lánàá yẹn lọ mú wá. Lọ bá lọ wọ wá. Ní tíṣà bá ní wọn gbọdọ̀ rí ìwà àtọmọ yìí papọ̀ mọ́ láyé tẹ́ fi máa ṣe tán ní school yìí. Ó wá jẹ́ sọ fún ẹ. Nígbà tọmọ yẹn máa ṣe exam tó máa parí, ṣe ló wá tó wá sọ pé, "Ah, mummy ẹ máa ṣe." Ó ní ṣe ẹ mọ ọmọ tẹ ní kò má bá rìn yẹn. Ó ní ó fail. Kò, mo ní ṣo ráyé báyìí.
Bóyá ìwọ gan ò bá ti fail, tó bá gbọ́ ìbáwí olódodo.
Bẹ́ẹ̀ni.
Ká dúpẹ́ nítorí pé òun ó gbọ́ ìbáwí olódodo.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n máa bá wí báyẹn tán máa parun kì.
Tó
Á sì lọ máa bá lágbóńdókò òun.
Ah.
Á sì lọ máa bá lẹ́yìn kọ̀rọ̀.
Lágbóńdókò gidi.
Eléyìí tí mo mú sẹ́nu kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan pé àìní àkíyèsí bá ṣe ń tọ́jú àwọn ọmọbìnrin, ó lè ṣe okùnfà ìpalára fún àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ni pé ọmọbìnrin kékeré, ọmọ ọdún 10 tó ṣẹ̀ ń bàlágà, ẹ wá fẹ́ gba lesson teacher fún. Ẹ̀yin ò ní sí nílé o. Ẹ gba ọkùnrin. Ẹ ní ṣe bí ọmọdé ni.
Ká má sọ pé obìnrin gan léwu, ká má tí wàá sọkùnrin.
Ẹ ní ṣèbí bọ̀dá lágbájá ni.
A jọ ń lọ ṣọ́ọ̀ṣì ni.
Ṣèbí ọmọ ṣọ́ọ̀ṣì, ṣèbí ọmọ ṣọ́ọ̀ṣì wa ni.
Díkìn ni wọ́n, usher ni wọ́n.
Bọ̀dá lágbájá, bọ̀dá tàmẹ̀dò.
Wọ́n máa ń gbọ́ wàásù dáadáa. Àwọn ni Sunday school teacher.
Ẹ̀yin tún wá gba ọkùnrin fún tán. Ẹ tún fi lesson teacher, ẹ fi sínú ilé.
Pẹ̀lú ẹnìkan.
Àtọmọ ẹni, bọ̀dá lágbájá lẹ tún máa dágbé fún, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré dé.
Ẹ bá mi tọ́jú àbúrò ọmọ yín o.
Ọmọ yín o.
Títí dago 10.
Mo fẹ́, ká tẹ̀ sọ pé ìyẹn tiẹ̀ ṣe pẹ́. Pé mo kàn fẹ́ sáré ra nǹkan bẹ̀ nínú ọjà.
Bẹ́ẹ̀ni, Aago 10
Ká tó rí wákàtí kan máa dé.
Nígbà mélòó ni dán fi ń dán?
Ẹ jọ̀ọ́. Ó sú mi. Ṣé ẹni fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe láàárín 30 ìṣẹ́jú?
Kí Ọlọ́run kó rí wá fẹ́ tako irú òbí báyẹn, kó wá jẹ́ òbí tí ò mú ọmọ ẹ̀ ní ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí ò lè sọ fún un pé, "Mummy o, uncle lágbájá ní káṣọ mi sókè o."
Uncle lágbájá fọwọ́ tẹ̀ mí lára níbí. Uncle lágbájá fọwọ́ tẹ̀ mí lára níbí. Uncle lágbájá sọ pé mo fine.
Ṣé o dẹ̀ wá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn já tún wá pa bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin, ìgbé ayé wọn ó korò nítorí ìrírí àti ìbágbépọ̀ tí wọ́n gbé pẹ̀lú àwọn òbí wọn tí wọ́n jù wọ́n sílẹ̀ lórí àwọn nǹkan kan bí irú nǹkan tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀rẹ́ òbí wọn àbí ọ̀rẹ́ ìyá wọn àgàgà. Tí kìnì yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀ tán mú mọ́ra, living in bitterness títí, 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 títí tí wọ́n fi dàgbà.
Jẹ́ ká lọ síbi point number 1. Ni pé àwa tá a ní ọmọbìnrin tá à ń tọ́jú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ àwa ni best friend wọn.
Ọ̀rẹ́ kòríkòsùn.
Ọ̀rẹ́ kòríkòsùn àwọn ọmọbìnrin wa láti ìgbà tí wọ́n bá ti wà ní kékeré kó tó di pé wọ́n bàlágà, kó tó di pé wọ́n tójú bọ́, kí wọ́n lè máa fọ̀rọ̀ lọ̀ wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mummy mi, nǹkan báyìí ló ṣẹlẹ̀ nílé ìwé wa lénìí. Mummy mi, nǹkan báyìí ni kíní kan kíní kan. Mummy mi, nǹkan báyìí ni lágbájá ṣe fún mi. Nǹkan báyìí ni tàmẹ̀dù ṣe fún mi. Ká kọ́kọ́ jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn wọn ná.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí abiyamọ. Ẹlẹ́ẹ̀kejì ni ìwà àìbìkítà tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìwà àìkíyèsára, gba lesson teacher fọ́mọ. Oní kó ilé ẹ̀ ní kó ti lọ máa ṣe lesson. Torí kíní kan.
Àbí torí pé ẹ̀yin ṣáà busy, kó ṣáà relieve yín, kó ṣáà fún yín lálàáfíà láti rìnrìn ẹsẹ̀ ti yín, kó gba uncle ọ̀dọ̀, bó jẹ́ ọ̀dọ̀ àǹtí ni gan.
Ìwà àìbìkítà.
Àǹtí náà lọ́kọ ọkùnrin, ó lábúrò ọkùnrin.
Ó lábúrò ọkùnrin.
Ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ náà.
Dáadáa,
Ẹ dẹ̀ fi, ẹ dẹ̀ ṣí àgọ́lẹ̀ kádìyẹ bọ́ta kó rìn lọ bó ṣe wù ú.
Ìwà ìbìkítà. Ara ìwà ìbìkítà yẹn náà ni ká máa fi àwọn ọmọbìnrin wálẹ̀ fún àwọn ọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọ̀dọ̀ kan bá wa tọ́jú wọn. Ọmọ ọ̀dọ̀, ìṣọkùnrin, ìṣobìnrin, Ìṣọkùnrin, ìṣobìnrin.
Ìṣọkùnrin. Ara ẹ̀ náà ní pé gbogbo nǹkan tó yẹ ká fi kọ́ ọmọ la fi ń kẹ́ ẹ. Tó yẹ pé ọmọ ọ̀dọ̀ ló ń ṣe gbogbo ẹ̀ pátá.
Ẹ̀hẹn. Ara apá ibi tó ti ẹ̀ mẹ́nu lọ yẹn, apá ibi tó da, tó yẹ ká tún wò ni, ká yànnàná. Torí ọ̀pọ̀lọpọ̀ àwa, àwọn òbí ìwòyí.
Mothers of this generation.
Kọ́lọ́run kó ṣàánú wa. Ọmọ tí ń pé ọdún 7, ó ti ń pé ọdún 8, kò lè dá gbálẹ̀.
Kò lè dá fabọ́.
Kò lè dá fabọ́.
Kò lè dá pọnmi bọ́kẹ́tì kan.
Kò lè dá fọ aṣọ ẹ̀. Kò lè dá ṣe noodles tó máa jẹ. Ó léwu o.
Mo fẹ́ ṣe tíì.
Ó léwu o, ewu bẹ lóko lóńgẹ́ o.
Lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni.
Àwọn ọmọ ọ̀dọ̀ tó ń gbọ́dọ̀ wa, àwọn náà máa ṣe gbogbo ẹ̀. Irú ibi tí gbèdéke tá a dé yìí, àtọmọkùnrin àtọmọbìnrin tá a bá tọ́ báyìí, kò da. Tó yẹ pé gbogbo nǹkan tóun lè ṣe ò ju pé kó wo fíìmù lọ.
Bẹ́ẹ̀ni, n tán wáyé wá ṣe
Kó wo cartoon. Kẹ̀dẹ̀ tí wàá sọ pé yá, go and take your book.
Book, story book.
Go and carry your book. Ẹ lọ́mọ tó ti ń pọ́ ọmọ ọdún 7, tó ti ń pọ́ ọmọ ọdún 10, dọ́mọ ọdún 12, kò lè gbálẹ̀, kò lè fabọ́, kò lè sóúnjẹ.
Tó bá máa fi pọ́ ọmọ ọdún 12, ó ti rà, ó ti bàjẹ́ tán.
Kò sí nǹkan tẹ fẹ́ yí padà mọ́.
Láyé tá wà ń sìn.
Ọmọ ọdún 12 ẹ̀ lè yí ọkàn ẹ̀ padà mọ́, ọkàn ẹ̀ ti le. Ó ní bàbá mi kan nínú Olúwa wọ́n á pé tí ọmọ bá ti pé ọmọ ọdún 7,
Bẹ́ẹ̀ni.
àti yí ọkàn ẹ̀ padà, ó wà lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Wípé nǹkan tó bá dàgbà mọ́, tó fi pé ọmọ ọdún 7 yẹn, ibẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Èyí tó kù ẹ kàn lè kàn sapá, kẹ̀kàn sapá, kẹ̀kàn sapá ni. Wípé mentality tó wà lórí ẹ̀ tó fi pé 7 years yẹn, òun ni ó ń bá lọ. Tẹ bá gbìyànjú láti lè sọ pé yá eléyìí jẹ́ àyípadà, jẹ́ àyípadà, tọ́lọ́run bá fún yín ṣe, Ọlọ́run kàn, Ọlọ́run kàn nífẹ̀ẹ́ ọmọ yẹn ni.
Ọmọbìnrin sì rè, Ọmọbìnrin sì rè ló máa tún train ní next generation.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, òun ló máa train. Ó túmọ̀ sí pé ẹ jọ̀ọ́ àwa òbí ìwòyí, bákan ni wọ́n ṣe tọ́ wa.
Tá fi wúlò, tá fi yàn, tá yanjú.
Ká dẹ̀ tún Ká wá ti ibi ìṣáná gan kíyèsí ògùn ká tẹ̀ wá sọ pé kí àwọn kan wà tí wọ́n ò rí tọ́, tí wọ́n ò rọ́mọ tọ́ sí lára. Bóyá torí career fún ìyá àti bàbá wọn náà àbí nǹkan kan. Fúnra ara wa, a mọ ohun tó tọ́.
Ìyá mi, bàbá wọn bí mi dá.
Èmi gangan mo tún tún ra bí.
Lórúkọ mi
fi ń ga sí. Àwa fúnra wa mọ ohun tó tọ́. Ìwọ ìyá tó jẹ́ pé o ò lè dá gbálẹ̀, o ò lè dá fabọ́, o ò lè dá ṣe nǹkan kan. Fúnra ara ẹ o mọ̀ pé ìwà yẹn ò da fún ọmọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ wá bí tí ẹ tètè bẹ̀rẹ̀ sí ní sọ fún.
Bẹ́ẹ̀, Bí ọbẹ̀ àṣà ọ̀rẹ́ wa kan nígbà, ó dẹ̀ tí wá change, ìwọ ló ń ṣiṣẹ́ lórí, òun náà kọ̀ wò pé òun máa ti ń dàgbà, ṣé bí òun ṣe máa máa bá a lọ lélẹ̀. Ó yá mọ́mọ́ ẹ̀tọ́ pé ọ̀pá ibi tóun ti bàjẹ́ rà sí, ọmọ yìí ò gbọdọ̀ tọ ọ̀nà yẹn.
Ó túmọ̀ sí pé ẹ tètè bẹ̀rẹ̀ sí ní tọ́ wọn sọ́nà ní ọ̀nà tó máa rìn. Àwọn ìwé mímọ́ gan sọ wọ́n ní tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí ó rìn, tó bá dàgbà kò ní kúrò ń bẹ̀.
Kó lè fún ọ rìn, torí tó bá dàgbà
Eléyìí tó sì fẹ́ sọ náà, tọ́ ọmọ rẹ kó lè bá fún ọ ní ìsinmi. Ìsinmi ọjọ́ iwájú.
Nígbà tó bá di porúkọ ọmọ tiẹ̀ náà ń pa káàkiri, "Ee, ó ti lọ fọ́yàn lórí o, wọ́n ti lọ túlé." Ọjọ́ tí ò bá ṣe ohun tó ń sọ gan, tó bá ti pariwo báyìí, wàá tún ti káyà sókè.
Káyà sókè tó ẹ, àbí tó bá tiẹ̀ sọ pé iná ń jó nílé kejì, àbí wọ́n jalè lé kejì, wọ́n ń bọ̀ wọ́n lé ẹ.
Wàá ti máa wò pé, Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní
Ọmọ yìí ṣe bóun ló ṣe tọjọ́ sí.
Tó bá wá ní àwọn ọmọ mi kọ́, àbí nǹkan kan wá ní àgbà tó jẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni. Ìwà ẹ ni. Wàá wá bọ́ sí yàrá máa sunkún.
Irú ibi tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, èèyàn ò lẹ́nu ọ̀rọ̀. Ó túmọ̀ sí pé ìtọ́jú àwọn ọmọ wa ó ṣe pàtàkì. Tí àwọn ọmọbìnrin la mú sẹ́nu lọ́jọ́ tèní. Ìwọ tí o ò fẹ́ kọ́ ọmọ ẹ gba oyún, oyún ẹ̀gbẹ́ títì, Àti òkèèrè lolójú jíjìn tí máa mẹ́kún sùn. Kì í ṣègbà tó bá pọ́ ọmọ ọdún 14 ló ṣẹ̀ṣẹ̀ máa fọn rárá. Àti kékeré ló ti máa sọ fún, ló ti máa mójútó gbogbo nǹkan tọ́mọ yẹn ń ṣe.
Ìmójútó yẹn ti ẹ̀ pọ̀. Ah, ọ̀la pọ̀ gan. Tá bá ní ká tún mẹ́nu bà yẹn, ọ̀nà máa jìn torí n tó lẹ́yìn pé a train ọmọ lọ́nà tó ń sọ yẹn pé ká mójútó, má jẹ́ kán fọwọ́ kàn ẹ́, má jẹ́ kán ṣe, má jẹ́ kán, àwọn nǹkan kéékèèké kan wà tí wọ́n fi ń tan ọmọ tó fi ń gboyún.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó kọ́lọ́hún ṣàánú wa ká máa gbàdúrà gbogbo pé gbogbo ọmọbìnrin dẹ̀ nílò nǹkan púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Pé gbogbo nǹkan tọmọbìnrin nílò láti fi ṣe obìnrin, láti fi ṣe akọ obìnrin ni mí, kéèyàn lè pèsè fún. Nígbà téèyàn ò bá lè pèsè àwọn nǹkan kéékèèké, ìpara, Gbogbo nǹkan kan báyẹn tó yẹ pé ọkùnrin kan ló ń ṣe é fún.
àwọn nǹkan kéékèèké, bẹ́ẹ̀ni.
Ìgbà wo ni ò ní tẹ̀lé lọ?
Ọkùnrin kan ló ń rà fún.
Ìgbà wo náà ní kó mẹ́yìn lélẹ̀?
Ìpara, ìpanu.
Tó bá ti ṣe é fún jù gan pákó gan ló máa ní ẹ wá, kí tẹ̀ la máa fi sanre yìí.
Kò sí, Nígbà tí ò fẹ́ ya bara mọ́re jẹ.
Tó dẹ̀ ń ṣe uncle ẹ̀ àbí daddy ẹ̀ àbí brother ẹ̀.
Nígbà tí àwọn ará tó ń ṣe oore gan tó bá dé, fún ara ẹ̀ ló máa sọ pé ẹ ti try.
Àì gbìyànjú bí ẹni tán ra mọ́tò fún lọ́jọ́ sí ni tán ní kí ni kóun fún wọn, tán ní ẹ má worry, a nídìí kankan lọ́wọ́ yín, akọ̀ṣe fún yín. Ah, ẹ gbúdọ̀ gba ẹ̀san oore yìí.
A gbọ́dọ̀ san yín ní oore tẹ́ ṣe.
Ẹ ti
Ẹ gbọ́dọ̀ ṣoore lásán.
Wọ́n sì lọ́kàn pé wọ́n fẹ́ gba Ẹ̀san oore, ṣùgbọ́n ṣáà ní dandan sẹ́ẹ̀.
ẹ̀san oore.
Òun gbúdọ̀, òun máa san ẹ̀dẹ̀mọ̀ tóbìnrin bá lóun fẹ́ san oore. Ẹ́.
Eléyìí tó túmọ̀ sí pé báwa gan bá ṣe ń ṣe àmójútó àwọn ọmọbìnrin wa, eléyìí tó wá ṣe pabambarì ẹ̀ ni pé àwọn ọmọbìnrin wa tí wọ́n ti bàlágà, ẹ jẹ́ ká rí i pé wọ́n ní iṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á fún wọn ní ọ̀nà iṣẹ́ ọwọ́.
Fúnra ra wọn, fúnra ra wọn.
Wọ́n máa ń ṣe JS3 tó jẹ́ pé wọ́n máa ń ní àsìkò díẹ̀ tí wọ́n máa fi wà nílé. Ẹ fún wọn ní iṣẹ́ ọwọ́ láti lọ kọ́, kí wọ́n dá dúró, kí wọ́n wà independent.
Kán ti ní orientation yẹn àti pé Nǹkan tí agbègbè wa gbà jù lọ́wọ́ yìí gan nìyẹn.
Lẹ́yìn ìgbà tí wọ́n bá tún ka ìwé 10 tán, bí tí wọ́n ti ń dúró láti lọ ilé yunifásitì, ẹ tún fi wọ́n sí iṣẹ́ ọwọ́.
sí fáfitì,
Ẹ jẹ́ kí ọmọbìnrin kí wọ́n ní iṣẹ́ ọwọ́. Ọwọ́ tó bá dilẹ̀ báyìí lèṣù máa ń ránṣẹ́. Ọmọ tí ò rí nǹkan ṣe, tí ò ṣe, ìgbà wo ni wọ́n lọkùnrin ò ní tán.
Á rorò kúrò, wọ́n á fi rò kúrò, Wọ́n á fi lọ̀.
Ṣùgbọ́n ọmọ tó bá busy, even kan tán gan, á sì máa sọ pé ó dáa, mo ti gbọ́.
Torí ẹ pé ṣáṣá.
Mo busy báyìí, ẹ jẹ́ n padà wá, ẹ jẹ́ n lọ rò ó, ẹ jẹ́ n ṣe, ẹ jẹ́ n mọ̀.
Gbogbo logic wọn ló máa máa tú sí lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí ó dúró tọ́pọlọ ẹ̀ ò sùn.
Àhá. Ẹ jẹ́ kó ọmọ wa kó ní iṣẹ́ ọwọ́, pabambarì ẹ̀ ká fi àdúrà ká fi máa tì fún wọn. Wípé bàbá ti lọ́mọbìnrin láti inú oyún, tí wọ́n bá ti gbé fún wa báyìí pé ọmọbìnrin ló fẹ́ bí o.
Ló bí o.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi àdúrà tí wípé ò ní ṣẹ̀ṣẹ̀ ní, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ṣùgbọ́n káwa náà ká ṣe ipa tiwa gẹ́gẹ́ bí òbí.
Ṣé o gbọ́ ìsọkúsọ Ìsọkúsọ táwọn kan máa ń sọ ńgbà kan wá ní, "À, obìnrin ló bí àǹfààní àdúgbò ló bí ayé àtijọ́ nìyẹn."
Ayé àtijọ́ ni.
Ẹni tó bá fi owó ọmọ ẹ̀ ràn kó bí àǹfààní, kó jẹ́ àǹfààní àdúgbò nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ pa àǹfààní àdúgbò náà ní Ah, ah.
Ṣebí ìyá tó bí àwa, ṣèbóbìnrin ló bí.
Ah, ah. Àǹfààní àdúgbò dẹ̀ wà tó jẹ́ pé kì í ṣe àǹfààní ibi tó ń sọ sí yẹn.
Ó bí wa pé
Àǹfààní gidi tó máa wúlò fún ara, tó máa wúlò fún community.
Dáadáa. Obìnrin tó ń ṣe chairman local government, àǹfààní àdúgbò ni.
Ah, ah. Yàbí.
Obìnrin tó ń ṣe councillor, Àǹfààní àdúgbò nítorí á ṣe ribiribi.
Àǹfààní àdúgbò. Àwa gan bá ṣe wà yìí, àǹfààní gbogbo àgbáyé ni wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ là ń gbà, ẹ tọ́ wa sọ́nà, ẹ ṣe ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ tọ́ wa sọ́nà.
Wọ́n máa fẹnu tẹ́ńbẹ́lú ọmọbìnrin.
Ẹ̀hẹn. Ọmọbìnrin kò tiẹ̀ ti kúrò ní ọmọ nǹkan tí à ń fẹnu tẹ́ńbẹ́lú nísìnyí, nítorí àti ní àwọn olórí orílẹ̀-èdè tó jóbìnrin, àti rí àwọn governor.
Ah, ah. Queen Elizabeth, ọdún mélòó náà fi reign? Ìyá nìyẹn.
Àti rí àwọn governor tí wọ́n jóbìnrin, àti rí àwọn vice governor, vice president, bẹ́ẹ̀ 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 lọ. Ó túmọ̀ sí pé tí wọ́n bá ti bí ọmọbìnrin tiẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe àwọn àmójútó àwọn ọmọ wa. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tá lè gbà gbogbo àwa tí a ti mẹ́hẹ ní apá ibìkan tàbí èkejì, tàbí tá a lákàsí lápá ibìkan tàbí èkejì. Ọmọbìnrin bá ti ń pé bí ọdún mélòó kan, ẹ má rán jáde tílẹ̀ bá ti ń ṣú, ẹ jẹ́ kí wọ́n jókòó sílé. Ẹ má fi ọkùnrin tó ti bàlágà, ẹ má fi ṣọ́ wọn.
Ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ilé, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ ìwé, ẹ kọ́ wọn ní ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́ kí wọ́n lè wúlò fún ara wọn.
Ẹ̀kọ́ ìmọ̀ ọgbọ́n àtòye.
Kí wọ́n lè wúlò fún ara wọn lẹ́yìn wá ọ̀la. Èkejì mi, àtótónu tá a ṣe lénìí náà, a lè ṣe tán.
A lè ṣe tán.
A tún gbé lọ́jọ́ mi.
A lè ṣe tán.
A tún gbé lọ́jọ́ mi. Jẹ́ ká máa fi lè dágbére lórí ètò.
A ń fi èyí ṣe lọ lọ́jọ́ tòní, ká tún fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè. Àwa ni a ó máa wá, ẹ̀yin ó sì máa bá wa. Bẹ́ẹ̀ náà la ó máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹṣu tí àtẹlẹsẹ̀ tó sì ń bẹ ẹ̀nà wò. Láṣẹ Èdùmàrè. Ẹ pàdé wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa, lórí gbogbo àwọn social media handles tí iléeṣẹ́ Kaftan Television Yorùbá yìí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ má sì gbàgbé, tó bá yẹ pé ó ní ohun kan tàbí méjì èyí tẹ̀ ń gbé ṣe lọ́dọ̀ yín tẹ̀ fẹ́ ká bá yín gbé já sí gbangba, ohunkóhun yòówù tẹ́ bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká gbọ́. Pàápàá jùlọ tẹ́yin náà bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, bóyá ẹ fẹ́ jẹ́ àlejò wa, ẹ jẹ́ á gbọ́. A ó fèsì fún gbogbo àtẹ̀jíṣẹ́ yín. Ẹ lè darapọ̀ mọ́ èmi náà lórí ẹ̀rọ alátagbà mi, @ayọ̀ngbénu_alága, lórí TikTok, lórí Instagram, mo wà níbẹ̀. Màá fèsì fún gbogbo àtẹ̀jíṣẹ́ yín. Kí n máa dágbére ní òwúrọ̀ òní pé láyọ̀ báyìí ni a ó fi pàdé lówùúrọ̀ ọ̀la. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, kí Ọlá, aya Ọ̀nàbàjọ, kó bá wa kásẹ̀ ètò ńlẹ̀ lówùúrọ̀ yìí. Ẹ ṣeun.
Ó ṣeun èkejì mi, Yétúndé aya Adéyẹmọ. Aya wọn ló mú Èkìtì. Ẹ ò ṣe, ẹ ò ṣe, àkóṣe àkó àtótónu látàárọ̀. Ọlọ́run àkókò máa bá wa sọ. Kò ní fi ilẹ̀ fáwa nìkan láti máa dá sọ.
Àmín àṣẹ.
Ẹ ó sì mú ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfọ̀ fún kọ́ ìyẹn ò jẹ́. Ṣùgbọ́n ìwọ̀nba tá a ti nà sáfẹ́fẹ́ lóore ni, ẹ jẹ́ ká mú sọ́wọ́ òsì, ká má fi jẹun. Gbogbo wa ló ta bá. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Àwọn apá ibì kan wà táwa náà gan tá a tún máa lọ ṣe àtúnṣe sí.
Bẹ́ẹ̀ni,
nítorí pé a kì í mọ̀ rí báyìí.
Kórí ó má jì.
Bẹ́ẹ̀ni. Ẹ má jẹ́ ká sọ wípé àwọn ọmọ kéékèèké ló ń sọ̀rọ̀ yìí. Àwa náà a ní àwọn ìrírí bí ò tí ẹ pọ̀ nípa ká tọ́jú àwọn ọmọ wa, àwọn ọmọ obìnrin, ká tọ́ wọn sọ́nà tí wọ́n á rìn, tí wọ́n fi ní kúrò ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé a máa máa gba àwọn kan ní ìyànjú, irú àwọn tí wọ́n ló gba níyànjú tán ṣẹ̀ gbọ́, àwọn ọmọ wa. Àwọn míì wà, wọn ò ní gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n A máa mọ̀ wípé ní tiwa, ní tiwa,
Ọlọ́run jẹ́ wọ́n gbọ́. A ti ṣe wọn tá lè ṣe.
Tá lè ṣe. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀ Olúwaṣeun fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, àwọn àtẹ̀jíṣẹ́ yín ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀ ní wàràwàrà, ẹ tẹ̀ ní wàrà ń ṣìṣà. Ọlá Ọ̀nàbàjọ náà ni, Ọlá Ọ̀nàbàjọ, Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, ẹ tẹ̀, a máa rí ńbẹ̀. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ, @KaftanTV Yorùbá, ẹ tẹ àwọn èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tàsí máa fún yín ní èsì tó dára. Tẹ́yin bá ní opinion kan tẹ́ fẹ́ fi dá sí ọ̀rọ̀ girl child tá à ń sọ yìí náà, ẹ tẹ̀ ṣọwọ́ sí wa, a máa gbé yẹ̀wò, a sì máa nà sí afẹ́fẹ́. Kí ìjókòó pọ̀ sókè òun náà ni ọbẹ̀ oge. Nígbà tó bá tún máa fi di àárọ̀ ọ̀la tá àwa tún máa máa pàdé yín, èkejì mi jájọ máa juwọ́ pé ó dàbọ̀, ó dìgbà kan.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.